Tẹ́ rí ṣe sí eléyìí nìkan ló tún ṣiṣẹ́ báyìí.
Bójú bá ti fọ́ tétí bá ti di
So generator ń bàjẹ́, ẹ ò lè sọ fún mi until I come to the office now. Ó tún dìgbà tẹ́lẹ̀ náà bá tún pack up, right?
I'm very sorry, sir.
You are very sorry. No problem. Tẹ́lẹ̀ náà bá tún bàjẹ́, you be saying you are sorry. So if I didn't come to the office, none of you will be able to call me and tell me pé nǹkan kan ṣẹlẹ̀ lọ́fíìsì. You be saying you are sorry.
I'm very sorry, sir.
You are very sorry. Please go out there and find solution to that other generator.
Okay, sir.
How are you, Bumi? Banji ńkọ́? Who is this? Hello? Ẹ wo daddy, èmi mọ̀ pé fẹ́ bà yé mi jẹ́ ni, mi ò dẹ̀ ní gbà. Gbogbo eléyìí tẹ́ ń sọ yẹn, mo ti kò sí problem. Àbí nítorí pé mọ̀ mi láti kékeré. Ẹ wo daddy, by the time I'm through with you, ẹ máa sọ pé ẹ mọ̀ mi mọ́. Ṣé rí èyí engineer Ṣósan yẹn or whatever his name is, by the time tí máa fi ọlọ́pàá gbé àtẹ̀yìn àti engineer Ṣósan, ẹ máa sọ pé ẹ mọ̀ mi rí. Ẹ máa sọ pé ẹ mọ̀ mi rí. Ẹ fẹ́ bà yé mi jẹ́ nìyà. Ẹ lè bà yé mi jẹ́. Daddy, gbogbo eléyìí tẹ́ ń sọ yẹn, ẹ lè bà yé mi jẹ́. Ah, we are talking about 350 million here. Mi ò ní sọ pé torí pé mo ṣe kékeré níwájú yín, ọ̀ bóyá mo mọ̀ yín. Ẹ wo èyí dìdìrín tó pé rẹ̀ ní engineer Ṣósan or whatever yẹn, mo ti pè é, àtẹ̀yìn àtòun, ọlọ́pàá mo máa fi gbé gbogbo yín. Ah, ẹ fẹ́ bà yé mi jẹ́ ni. Kí ló dé gan-an?
Sir, please take it easy, sir.
Oh, thank you, thank you. Àwọn people fẹ́ bà yé mi jẹ́ nìyẹn. All what I built all these years, my dignity, my reputation lójú òyìnbó mi, wọ́n fẹ́ ruin everything in a day. Ah, èmi mọ̀ pé nǹkan wọlé sí mi lára, and by the grace of God, gbogbo nǹkan tó wọlé sí mi lára máa jáde. Ó máa jáde.
Sir, ẹ take it easy, sir. Nígbà tí wà ní Ghana ní last week, àwọn kan wá drop envelope yìí sílẹ̀ fún yín.
Wo o ṣe, wọ́n lè máa lọ tiẹ̀.
All right, sir.
Ah, what kind of people? Okay. What's this? What's all this? Kò sóhun tó ní bẹ̀rẹ̀ tí kì í lópin. Goodbye. Kò sóhun tó ní bẹ̀rẹ̀ tí kì í lópin. Goodbye.
Oh, sir.
How are you?
I'm fine, thank you, sir. Sir, I'm so sorry, sir. Can you please repark your car here, sir?
That's good. Ẹ wọ́n má worry tiẹ̀, okay?
Yes, sir.
Mo fẹ́ sáré rí ọ̀gá yìí ni. Ṣé wà lára ni?
Bẹ́ẹ̀ni, sir.
Mo máa tó jáde padà ń sìn.
Okay, sir.
Okay.
I am so sorry, sir. I don't know anything about this letter. Me, more anything.
Shut up! You know nothing about what? And you are working in this office. Ẹ mọ̀ nǹkan kan nípa kíni? Give it to me! All right. Kò sí problem. Èwo nínú yín ló gbé envelope sílẹ̀?
Banji ni, sir.
Banji, ìwọ ló gbé envelope sílẹ̀. All right, good. Nígbà tó fún ẹ ní envelope, ta ló mú envelope wá?
Mi take the details in sir.
My God. Banji, ò rántí gba detail ẹni tí ó fún ẹ ní envelope.
Yes.
Banji, consider yourself fired. You are gone already.
Ọ̀gá ẹ jọ̀ọ́.
As a matter of fact, I don't know your purpose for working in this office. But by the time tó bá spend a long time nílé, wàá mọ reason tó fi lose iṣẹ́ ilé. No problem. Ẹ̀hẹ́n. Kẹ́ni ẹ fún mi 2 minutes. Kẹ́ni ẹ fún mi 2 minutes. Useless people. Èèyàn mú envelope wá, ẹ mọ̀. And you are standing right there. Out of my office!
Sorry, sir.
But ta ló lè mú envelope yìí wá ní? Yes. Who is there?
Please, I don't.
But I know you very well.
But I said I don't know you.
You are Mr. Bamidele Gbadamosi.
Of course you're right. Please, don't kill me, please. Whatever you want, I am ready to cooperate with you. I will give it to you. Please.
Keep quiet. Mi ò wá síbí láti wá pa ẹ́ pẹ̀lú ìbọn. Nítorí ó dàbẹ̀ ni pé o ti kọ́ wípé o ní kúkú ìbọn. But ó máa kú. Ikú tó sọ pé ó máa kú, ó wà lọ́wọ́ mi. Don't make noise. Kò sóhun tó ní ìbẹ̀rẹ̀ tí kò kí ń lópin. Goodbye. Hmm?
Mo ṣe rí nìyẹn.
Mm.
Please.
I sent this. Yes. Mo mọ̀ pé wà ní Ghana. Mo monitor títí ó fi dé ọ́fíìsì láàárọ̀ yìí ni. So, ẹni tó ń ṣọ́ ni, ó máa ń gbọ́n ju ẹni tá à ń ṣọ́ lọ. Dáramọ́sí, o kì í ṣọmọdé.
Ah! Hey! Hey! Mo ṣe kúrò mi báyìí kò tí ju 5 minutes ago lọ. Ẹnì kan ṣe kúrò lọ́wọ́ wọ́n sí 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 sí.
Ta ló ṣe kúrò báyìí sísìn? Ta ló ṣe?
Ọ̀gá.
Irú kí lélẹ́yìí báyìí torí ọ̀nà kí mo jẹ́ dírímà fún náà? Ìdí mi kò gàmọ́ wà sọ́fíìsì lónìí, bóyá orúkú tó pa wọ́n kò máa lọ́pọ̀ àwọn eléyìí máa ga o.
Alpha. Kò sí ọ̀kan bẹ́ẹ̀ sà. Kò sí kankan bẹ́ẹ̀. Secretary, kí ni orúkọ ẹni tó wá bá ọ̀gá yín láàárọ̀ yìí?
Mi mọ̀, mi mọ̀. Ṣùgbọ́n mọ́tò gàdé láàárọ̀ yìí, wọ́n sọ pé àwọn fẹ́ lálejò. Ṣùgbọ́n kankan tí mo mọ̀ ni pé ẹni náà ga, oògùn.
Ǹjẹ́ ẹ mọ̀ bí ọ̀gá yín bá ẹnikẹ́ni jà nínú ọ́fíìsì àbí ní ìta?
Our boss is a complete gentleman and a very caring boss. Wọn ò bẹ́ anybody níjà ara mi. Wọn ò dé kí n bẹ́ anybody náà fà wá láǹtà sá.
Ọ̀gá Báyọ̀ jà.
Ni mo fi gbọ́ báyìí nígbà tó ga Báyọ̀ sọ̀rọ̀ lórí fóònù tí ọ̀rọ̀ owó kò ṣòwò tí wọ́n sọ fẹ́ nìyẹn pé òun máa fọlọ́pàá mú. Ọ̀gá Báyọ̀ jà.
Ó dáná, fóònù ọ̀gá yín ńkọ́?
Ṣé tí mo ní?
Ó yé mi. Púpọ̀ nù yín máa bá wa dé station wa ká lè ṣe ìwádìí tó tọ́ àti tí ó péye. Move. Move.
Mo lọ. Ọlọ́pàá ọkùnrin ní ìyá dé mo ti lọ.
Well done, guys.
Thank you.
Are you guys ready?
Yes, we're ready.
Kí ló ṣe tó ń gbọ̀n? Òun gbọ̀n. Wọ́n ló ń gbọ̀n lọ sí.
Welcome, sirs. Kí ló ṣẹlẹ̀?
Idiot náà sọ pé ń gbọ́n and who are you? Are you the manager?
Yes, sir.
Wọ́n ní idiot yẹn ń gbọ̀n.
Kí ló ṣe tó ń gbọ̀n?
Mo gbọ́ sá, mo gbọ́.
Kí ló tọ́jú síbẹ̀ mo ṣe wọlé sí? Orí mi mo wọlé sí, òun gbọ̀n, ó fi ọkọ̀ síbẹ̀ yẹn sísìn.
Mo fi kankan síbẹ̀. Mo fi kankan síbẹ̀.
Ọlọ́tọ́jú kankan, bring it out, let me see.
Fóònù mi ni, fóònù mi ni.
Sir, ó ní fóònù, sir.
Phone wà lọ́wọ́. And where's the room?
Ó ti wà lókè, sir, àti arrange everywhere.
Room what? 241. 241. No, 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 don't tell.
Phone.
Kí ló ṣe tó ń gbọ̀n? Will you shut up? Tó bá gbọ́n, ṣọ́ máa sọ pé ń gbọ́n ni. Kí ló ṣe tó ń gbọ̀n?
Mo ò tẹ mọ nǹkan tí mo fẹ́ sọ. Ó kọ̀ jọ́ dẹ̀ bẹ̀ sí ń pariwo pé ó ń gbọ̀n, ó ń gbọ̀n.
Will you keep shut? Tó ń pariwo. Tó ń bá rí pé ń gbọ̀n, wọn máa ló ń gbọ̀n ni.
Ó gbọ̀n.
Be very careful.
JB,
Baba.
Ọmọ receptionist yẹn, ọkàn mi ò kò mọ́ sí. Yes. Ẹ̀mí mi sọ fún mi pé bọ́mọ ẹ ṣe rí bóyá ṣe yẹn, she's up to something.
I trust you. Kí lẹ fẹ́ kí n ṣe fún un?
Good question. JB, lọ wádìí ọmọbìnrin yẹn fínífíní.
Okay, sir.
Ewu ewu kò yé mi mọ́ o.
Bó tiẹ̀ ṣe yín rí báyìí kò tiẹ̀ yé mi mọ́, because bó dé báyìí ṣe ló kàn dojú kọ mí. Èmi ló kàn ń wò ṣá. Ewu àyà mi ti ń já o, kò yé mi mọ́. Ewu, èló lẹ fẹ́ fún mi gan? Èló lẹ fẹ́ fún mi tí wàhálà pọ̀ báyìí? Èló?
Hello? Hello?
Mú fún yẹn fún mi. Ṣá ló ń bá sọ̀rọ̀ lórí fóònù?
Mi báyọ̀ kọ́kọ́ sọ̀rọ̀.
I don't know what's wrong.
Ó dàbí pé nǹkan kan ti ṣe lady yẹn níbẹ̀.
Ó mọ̀ kan pé kémi yọjú síbẹ̀ kí mọ̀ kó tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ gangan.
Tó bá ní káwa mẹ́ta wà bẹ́ẹ̀ ká lọ strike.
Àbí let's go.
Mo ti máa ń sọ fún yín wípé òkun ò kí ń wó rúru káwa rúru. We should use more of this, not this. Relax.
Yes sir, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò experience irú kan báyìí láyé mi láti bí 5 years tí mo ti ń ṣiṣẹ́, tí mo ti ń manage mi báyìí. Mi ò mọ anything nípa tẹ̀sán sir, torí Ọlọ́run sir.
Keep quiet.
Yes sir. Yes sir.
Wọ́n ló ń pèrè ọ̀rọ̀ lọ́wọ́ yìí.
Mo ti keep short.
Wọ́n ní ṣé èrè ni wọ́n ta ló bá sọ̀rọ̀? Wọ́n ní ta ló bá sọ̀rọ̀.
Sórí tí wàá pò mímí tí mo jókòó síwájú ẹ̀, ò ní fi mí ṣeré. Wọ́n torí pé o mọ̀ mí, mo ṣe ń pardon ẹ látẹ̀kọ́. Ìbéèrè tí mò ń bi ẹ́, mo máa tún bi ẹ́ ń sìn. Ó lè wá jẹ́ for the last time tí màá bi ẹ́ nìyí. Ta ló ń bá sọ̀rọ̀ lórí fóònù ẹ̀? Jẹ́ kí n bi ẹ́. Ta ló ní fóònù yìí? Ìwọ ló ní. Gbàtà wọ hòtẹ́ẹ̀lì lẹ́ǹkan ní reception, mo ló tọ́jú nǹkan kan, ó dẹ̀ gbà bó gbà. Ó mú fóònù jáde pé nǹkan tó tọ́jú rẹ̀. Àbí? Ó fi hàn wípé fóònù yìí ló wà létí ẹ̀ ńgbà tí mo wọlé tí mo rí ẹ. Bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni. Good. Nígbà tó máa tún rí ẹ ń sìn, wọ́n bá fóònù yìí lọ́wọ́ ẹ̀ tó ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
So tó sọ ń sìn ni pé mi ò mẹ́ tó ń sọ̀rọ̀.
Ta ló wà ń bẹ̀ o? Ta ló wà reception? Ta ló wà ń bí?
Ẹ wo, ẹ ṣe kí á máa ní láti padà ṣọ́ọ̀bù kọ́gá mi tó dé, ṣe kíá, ẹ ṣe kíá náà.
Ṣé bá jọ wà ń bí ó sáà rí gbogbo tí mo sì bí wọn ò sí bí ni farabalẹ̀, kò sí problem. Ibi ni mo máa ń lò tẹ́lẹ̀, kò pẹ́ rárá. Ta ló wà ń bẹ̀ o? Ta ló wà reception? Kí ló wá ń ṣẹlẹ̀ báyìí?
Ẹ wo, ẹ ní láti ṣe kíá o. Máa ní láti padà ṣọ́ọ̀bù ọ̀gá mi tó dé náà.
Fara burúkú ìbalẹ̀ náà, kí ló ṣẹlẹ̀? Ọ̀dà ọmọ tó ṣẹlẹ̀, jókòó mẹ́ẹ̀, mò ń bọ̀.
Wo mi, look, ọmọdé ni ẹ. Tó bá rò pé smart, o smart, o dumb. Now mi ní ìdíwọ́. Ẹni tó ń bá sọ̀rọ̀ lórí fóònù nígbà tẹ́mi wọlé, tó tún fi post tẹ́lẹ̀ as a receptionist, o tún wọkọ̀ lọ, tún lọ ń pè òun ni mo fẹ́ mọ̀. Àwọn tó gbéṣẹ́ fún ẹ ni mo fẹ́ mọ̀. Mo wọlé nígbà tí mo wò tẹ́lẹ̀ yìí, kò tí ju 20 minutes lọ tó fi ní fóònù wà létí ẹ̀ fún ara ẹ̀ ń sìn.
Bọ̀ kí ló ń ṣe àwọn people yìí náà? Baby, ṣé o lè believe pé láti ẹ̀kan tí mo ti ń pè wọ́n, wọn pick up? Báwo mo ṣe fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀? Wo nǹkan tí ẹ ṣẹlẹ̀, nǹkan ò ṣẹlẹ̀ o. Èmi ń lọ sísàlẹ̀ ń bẹ̀ yẹn sìn. Anybody tí bá bẹ̀ máa sọ̀rọ̀ sí wọn because wọn ò mọṣẹ́ wọn níṣẹ́. Mo ti gbọ́ ẹ. Mo ti gbọ́ ẹ sẹ́.
Òròpò smart. Call log ẹ. Last call to make 3 hours ago ni. So smart débi pé o delete gbogbo àwọn calls pátápátá. Torí pé o ò gbọ́n tán. Ta ni ó pè ẹ́ àbí tí o pè 20 minutes ago? Ṣé ní bẹ́ẹ̀ ṣe wà ẹ̀ tó mi pa. Tí o bá sọ ẹni tó ń bá sọ̀rọ̀ lórí fóònù. Màá pa ọgbọ́n ìyá ló sìn.
Take it easy. What is it?
Ọmọ room tó fẹ́ sí room wa yìí, èèyàn kan wà mẹ́, ó sọ pé òun máa pa gbogbo èèyàn.
Pa kí ni? Pa. O gbọ́ pa.
Ẹ gbogbo nǹkan tó ń sọ bẹ́ẹ̀ yẹn.
Báwo ló ṣe máa gbọ́ pa?
Báàgì mi dà.
Gbọ́ pa. That means pé ẹnìkan ti kú. Oh my God.
Adùnní, ìwọ ni a retí kò fún wa ní go ahead because I don't understand.
You don't understand what?
Adunni, I sense something. Bóyá ni kò ń ṣe pé nǹkan tó serious ó ti ṣẹlẹ̀ sí arábìnrin tí nọ́mbà fi lọ mọ́.
You're making sense. Kíní kan sọ fún mi 75% wípé ọmọ yẹn ti kú.
What?
I swear to God. Give me the key. Let's go.
I don't understand.
Ilẹ̀ ní mọ́tẹ́ kí lóhùn sọ. Ayé ló ń dúró tì ní. Ayé ló ń.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ Mr. Patrick.
Mr. Patrick. Kò sí Mr. Patrick, kò sí anybody bíbá yìí. Ó ṣe pààyàn tán síbí ni.
I don't know why. You see?
Ẹ ti pẹ́ jù. Ẹ̀yin ọlọ́pàá, ẹ ti pẹ́ jù náà látàárọ̀. Easy. Ìyẹn kọ́ ló kàn báyìí. What's your own problem? Kí ni problem ẹ? Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Ní tí ó kàn lọ́wọ́ tí ó kàn lẹ́sẹ̀. Where is the place?
Ẹ jẹ́ ká lọ, but ẹ ti pẹ́ jù. Ẹ ti pẹ́ jù.
What's your own problem sef?
Fi mí sílẹ̀, kí ló dé?
Ẹ máa bọ̀ sà, ẹ máa bọ̀ sà, room yẹn náà ni. Òun ní sà. Bá ṣe rí ni ẹ sà.
Manager.
Yes sir.
Òkú tẹ sọ wípé wọ́n pa síbí dà. Bolúwà.
To our surprise sir, Ti gbé lọ, sir.
Eh?
Yes, sir.
Ah. Are you sure wípé wọ́n ti gbé òkú yẹn lọ?
Wọ́n ti gbé lọ, sir.
Ah!
Wọ́n gbé lọ ní, sir.
Officer. Ah! Okay. Officer. Lọ wọnú toilet yẹn.
Okay, sir.
Manager, jẹ́ ká lọ.
Okay, sir. Let's go. Let's go.
Yes, sir. Bẹ́ẹ̀ ni, sir. Ẹ sir, a ti débẹ̀ lóòótọ́. Àmọ́ ohun tó jẹ́ ohun tó yà mí lẹ́nu ni wípé a ò bá òkú yẹn nínú yàrá.
Gbẹ́nu tán.
Yes, sir. Ẹ má worry, sir. Àwa tún ṣe ń gbìyànjú láti ṣiṣẹ́ lọ lórí ẹ̀, sir. Ṣé gbọ́? All right, sir. Yes, sir. Okay, sir.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé rí ìgbà tó ti sọ fún mi pé àwọn ọlọ́pàá ń bọ̀ níbí báyìí, nínú mi ti ń dùn. Ṣóye yín, ẹ̀yin ni mò ń dúró dè látàárọ̀. Tó yẹ ká ti máa lọ bọ̀, mo wò pé mo gbọ́dọ̀ dúró dè yín kí n lè sọ tẹnu mi àti tójú mi rí kí n sọ fún yín. Torí pé mi ò láì kíyàn máa wùwà bàjẹ́, mi láì kíyàn máa ṣe ibi sọ́mọ làkejì ẹ̀ ni mo ṣe wò pé kí n ṣáà dúró kí n sọ ti tẹnu mi. Ṣé rí àwọn tó yìnbọn pààyàn yẹn, nígbà tí wọ́n yìnbọn pààyàn yẹn tán tó ń lọ, mo rí wọn gbà tán ń lọ. Ó ní kan tí mo dá ojú ẹ̀ mọ̀ dáadáa, mo ti rí ó ti wọ inú ilé kan bí ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta rí.
N tẹ́ sọ ni wípé ẹ dá ẹnìkan mọ̀ láàrin wa.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá ọlọ́pàá, kò mọ anybody. Kò mọ anybody. Ẹ máa lọ.
Oh, ẹ ní sùúrù náà. Ẹ máa ní láti take it easy ní ṣe rí tẹ́ bá ṣe tó láti ràn wá lọ́wọ́, kò sí ní tó bá nínú nǹkan tá à ń ṣe yìí náà, ẹ jọ̀ọ́.
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, èmi ṣetán àti ràn yín lọ́wọ́ tẹ́ bá ti máa promise èmi pé mi ò ní ní any problem pẹ̀lú yín.
No, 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 kò sí nǹkan tó jọ mọ́ problem at all. Ẹ ò lè ní any problem. Ṣe ti gbọ́? Ok, ẹ wọnú mọ́tò, ẹ jẹ́ ká máa lọ sílé yẹn.
Ọ̀yá, wọnú mọ́tò.
Ah ah, ọ̀gá ọlọ́pàá, ẹ fast o, ẹ ti fast jù. Ẹ tẹ̀ ṣe fún mi léèní bó dọ̀là bọ́túnla, mo lè fún yín ládírẹ́sì ilé mi gan.
Tẹ̀lé wọn.
Ẹ dẹ̀ máa wá mi wálé, máa gbé mi lé, ẹ mọ̀ ilé ó ti yá jù.
Oh, ṣe rí iṣẹ́ tiwa tá bá ti bẹ̀rẹ̀ báyìí, a máa ń gbìyànjú àti jẹ́ kí continuity wà pẹ̀lú ẹ̀ ni. But ok.
Ibi tó yẹ kí n ti fura ni wípé unknown number náà fi ń bá mi sọ̀rọ̀, gbogbo bọ́n ṣe ń bá mi sọ̀rọ̀. In fact, in tó really confuse mi ni wípé wọ́n ń bá mi sọ bíi pé wọ́n ti máa ń patronize wa dáadáa ń bí báyìí. Wọ́n bá mi sọ pé kí n arrange room 214 àbí room 241 sílẹ̀ fáwọn. Very funny, ìgbà tó dẹ̀ máa dé, mi ò dójú any one of them mọ̀. Ṣàdédé ó kọ̀ dájú sọ ìkan lára àwọn workers wa. Mi ò mọ ohun tó wà láàrin àwọn méjèèjì. Wọ́n dẹ̀ camp gbogbo wa síbí báyìí. Next thing tá a máa rí ni pé wọ́n ti pa Táwà. Wọ́n pa Táwà. Wọ́n ti pa Táwà.
Ọmọ náà dà?
Wọ́n ti gbé lọ.
What?
Wọ́n Táwà lọ. Wọ́n ti gbókú ẹ lọ.
Wọ́n gbé òkú ẹ̀ lọ.
Wàláhì tàláhì.
Tẹ́ bá ní any information about it, ẹ má hesitate láti contact wa, okay?
No problem, but àwọn kan ti wá láti police station tó ní wípé tá bá rí any report ká fún àwọn. Ẹ̀yin náà tún wá láti state CID. Ẹjọ́ tálẹ́yìn tá a fẹ́ fún ní report gọ̀gọ̀gọ̀gọ̀ nu yín, àti pé ẹ̀yin gangan àní contact yín, ẹ fún wa ní nọ́mbà yín gangan.
Tí ẹ bá ní any information, àwa àmọ́ bá ṣe máa get back sí i.
Okay, sir.
Let's go.
Thank you very much. Yeah. Let's go, let's go. Don't worry.
Wọ́n ní kó dájú sí ní dájú ọ̀mú báyìí sí.
Ìwọ gan, nǹkan tó máa ń ká lára jù ẹ́ ò lè ní sùn bó ṣe dá sí ń sìn òun kó máa fi dùn sí ni.
Wọ́n kò fẹ́ ṣe wọ́n àǹfààní jẹ́ kó rájú nǹkan kan fún wa.
Ẹ máa wẹ́n tá à ń ṣe lórí o, ó tún ń bú wa.
Ẹ wò ó, ẹ má bára yín jà o. Mi ò fẹ́ jà, mi ò fẹ́ kẹ́ bára yín jà, ẹ ti gbọ́. Mi ò fẹ́ jà o, ẹ ti gbọ́.
Skelewu, mò ń bọ̀.
Ẹ ṣé jàre màmá, ẹ pẹ́ fún wa.
Ẹ má bára yín jà o.
Ilé tí ìyá yẹn fẹ́ wọ̀ yẹn tó ń wọ̀ yẹn.
Màmá tó ń lọ.
Ẹ inú ilé tó ń wọ̀ yẹn. Ẹ òun ni mo sọ pé ọkùnrin yẹn tí mo máa rí yẹn, ibẹ̀ inú ilé ìlòun náà máa ń wọ̀.
Ok.
Ọmọ yìí pẹ̀lú ìrégbè wọn jàre.
Màámi, màámi.
Jàre ọkọ mi.
Báwo lè ṣe ń ṣe báyìí, màámi? Ẹ tún wá lọ jókòó sínú ṣọ́ọ̀bù ni, màámi.
Ó kàn sọ ni kákan jókòó kalẹ̀ sínú ilé kólú ẹ máa wíri bí mo ṣe lọ ṣọ́ọ̀bù yẹn sìn, a máa rí èèyàn máa bá sọ̀rọ̀ yàtọ̀ fún pé ká jókòó kalẹ̀ sínú ilé. Jíjókòó dànù gan, àìsàn ló ń kó bára.
Àìsàn ló ń kó bára. Ṣé èmi ò sí níbí báyìí tẹ́ lè bá sọ̀rọ̀ ni? Ṣé mi tẹ́ lè bá sọ̀rọ̀, màámi?
Mo ti gbọ́, oúnjẹ ń kọ́ jàre.
Oúnjẹ ti fẹ́ jiná.
Omi yẹn pé màmá tó ń lọ yìí ló bí bọ̀bọ̀ yẹn àbí?
Ah, rárá o, èmi ò lè sọ o bóyá ìyá ẹ̀ lélẹ̀ àbí ìyá ẹ̀ kọ́. Mo ṣá mọ̀ pé inú ilé yìí ni bọ̀bọ́ yẹn náà máa ń wọ̀.
Anyway, kò tiẹ̀ sí problem pẹ̀lú yẹn, ó yá, já lọ, já lọ, bọ́lẹ̀ bọ́lẹ̀ bọ́lẹ̀.
Ah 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 ah, mi ò lè bọ́lẹ̀ o. Ah, mo mú yín débi báyìí tán, tí wàá ní kí n bọ́lẹ̀. Ah, èmi ò lè bọ́lẹ̀ láéláé, mi lè bọ́lẹ̀. Ẹ wò ó, torí pé mo nífẹ̀ẹ́ sí iṣẹ́ ọlọ́pàá tẹ́ ń ṣe yìí ni o, torí pé iṣẹ́ ọlọ́pàá ilé mi náà fẹ́ ṣe tẹ́lẹ̀ bọ́ dádì mi ni ò gbà o. Mi bá má mú yín wá bíbáyìí torí kò tiẹ̀ sí tó kọ́ mi nínú ọ̀rọ̀ yìí rárá.
Ok, má worry. Officer, let's go.
Màámi, ẹ ṣáà take it easy o.
Jàre.
Please, what can we do for you?
Ah, ok. Ẹ jọ̀ọ́, ta ló ń gbénu lé yìí?
What a question. Ẹ rí àwọn àgbàlagbà méjì, ẹ̀dẹ̀ ń béèrè pé ta ló ń gbé nínú ilé.
Èmi tí mò ń gbénu ilé rè, àwọn ọmọ mi tí wọ́n kọ́ ilé yìí fún mi, àwọn rè.
Ok, good. Ẹ jọ̀ọ́ mà, ọmọ yín ọkùnrin, ẹ jọ̀ọ́, níbo ló wà? Ibo ló ń gbé? Àti wípé iṣẹ́ kí ló ń ṣe?
Ọmọ mi ọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Abẹ́bímọ ọkùnrin ni.
Mo bí ọmọkùnrin kan àti obìnrin méjì. Lára àwọn obìnrin yẹn, ìkan ló wá kí mi nínú wọn.
Ẹ jọ̀ọ́ mà, ọmọ yín ọkùnrin yẹn, ibo ló wà báyìí?
I beg your pardon. Wọ́n òun lè ń béèrè yẹn. Ẹ wo, ẹ ń béèrè question báyìí lọ́wọ́ àgbàlagbà báyìí. Tó bá yẹ pé ìwé mi lẹ̀ ń béèrè question lọ́wọ́ ẹ̀, ṣé ẹ lè máa béèrè question yẹn lọ́wọ́ mi?
Madam, ẹ stop ẹ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀? Ṣé fẹ́ kó wá ṣe wá ṣe ni?
Ẹ jọ̀ọ́ bàbá ọkọ mi, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Mami.
Ẹ jọ̀ọ́.
Ẹ wo mọ́mì, bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ máa tẹ̀lé wa dé station wa.
Mo ń dá.
A ní àwọn ìbéèrè kan tá a fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ah! Níbo màmí olómi kọ́kọ́?
Ẹ jọ̀ọ́.
Mami! Ah! Mami!
Ó yẹ tó báyìí.
Mami! Ah!
Ẹ jọ̀ọ́.
Ẹ ní sọ àgbàlagbà ní o.
Phone mi dà, phone mi dà, mami!
Ẹ torí Ọlọ́run.
Mami ló ń bọ̀! Mami, ah, where's my phone?
Ṣó ń wo, ṣó ń gbọ́ mi? Èmi ò lè wá sí Amẹ́ríkà, kò tí ń ṣe lọ́wọ́ yìí. Tó bá mọ̀ pé iṣẹ́ yẹn iṣẹ́ tó ká lára gan ni, jẹ́ ká pàdé ní China lórí ẹ̀. China jìnnà jù fún ẹ. Oh, iṣẹ́ yẹn ò ká lára nìyẹn. Tó bá ti ká lára dáadáa, kó pè mí padà. Ṣùgbọ́n oh, how far bí tí mo rán ẹ lọ?
Boss, ibẹ̀ wà okay, sir. Everything set.
Everything set.
Yes.
Okay.
But boss, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ta lẹni tó ń train yín gangan? Báwo ni wọ́n ṣe mọ̀ pé ẹ wà nínú hòtẹ́ẹ̀ yẹn gangan? Àmì mi mọ nǹkan tó rí ìṣẹ̀lẹ̀, ta lẹni tó ń sọ yín?
Wo, máa gbẹnu kó lórí yẹn, okay? Àti sort it out. Ọlọ́run ló ní kí bàbá tó smart dáadáa. If not so, tá a sọ ẹ̀kọ́ làwọn bọ̀ máa sọ. A lot of things dẹ̀ ti ṣẹlẹ̀ lẹ́yẹ̀, kò yẹ kó understand. Huh?
Boss.
Ṣọ́tì àti yanjú yẹn bóyá sọ fún ẹ. Bọ̀ sórí wọn ní tí ò bá tó àsìkò àti ṣú ìdí òkè ńlá.
Confirm.
Tásìkò bá tó, Fún mi láti deal pẹ̀lú gbogbo wọn yìí. Wọ́n gan ìwà báyìí. O ò mọ̀ mí, o ò mọ̀ mí rárá. Oró má di ẹ kó máa wò di ẹ. Ìyá ẹ ló máa ṣá. Bóyá táyé bá gbà yín, màá fún JB láyé kó ròyìn mi fún ẹ. Tó bá ṣẹ̀ mí, tí n bá rí ẹ mú, màá pa gbogbo ẹbí ẹ pátá.
Confirm.
Ṣọ́ọ̀tì tó bá ṣẹ̀ mí ni mo sọ. Tí mi bá rí ẹ mú, màá pa gbogbo ẹbí ẹ pátá. Tí èkúté lẹ́yìn bá rìn sásìkò yẹn, màá pa.
Sorry, boss. Hello?
Hello, Jíbọ́lá.
What?
Ẹ̀mí ìyá ẹ̀ ni mo sọ̀rọ̀.
Mommy, ibo lẹ wà yìí?
Níbo ló wà? Àwọn ọlọ́pàá ti mú mi o.
Police station. Kí lẹ̀ ṣe ń bẹ̀?
Wọ́n ní àfi kó yọjú. Mi ò mọ station.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Hello? Mr. Man, your game is over. Tó bá nífẹ̀ẹ́ mọ́mí ẹ, yọjú sí station, okay?
Hello? Hello?
Officer, dúró, mo ń bọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe mí léṣe, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
JB, kí ló ṣẹlẹ̀? Wọ́n arrest mọ́mí sí police station.
What?
Calm down. JB, calm down. I sort it out, okay? JB.
Huh?
Fìyẹn lẹ̀, máa kí yẹn dẹ́rù báyìí. Okay? Máa kí yẹn dẹ́rù báyìí. Ti gbọ́, máa yanjú ẹ̀.
Ẹ má ṣe mí léṣe torí Ọlọ́run. Ẹ wo, ẹ fún mi ní fóònù yìí, mo mọ nọ́mbà ẹ̀ sórí, máa pè é. Ẹ jọ̀ọ́.
Màmá, ẹ wò, ẹ̀yin ni màá bá sọ̀rọ̀. Next time tẹ́ bá ní àǹfààní láti bá ọmọ yín sọ̀rọ̀, ẹ sọ fún ẹni kó yọjú sí station.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú. Ẹ kí ló ṣe torí Ọlọ́run? Kí ló ẹ?
Mọ́mí, ẹ nǹkan mi ló ṣẹlẹ̀ o.
Jíbọ́lá.
Yeah. Take a whiskey. Gbà lọ́wọ́ mi now. Good.
Ah! Àdùnní, Àdùnní, ẹ ti bà nǹkan jẹ́, ẹ ti sùn lé mọ́ mi lórí. Ah! Wàhálà ni o, wàhálà lálódé yìí.
Bí ti báwo?
Ẹ mọ̀ pé nígbà tí ẹ ti lè jẹ́ kí ọ̀kan láwọn ráyè escape. Ah! Wàhálà ni. Kí òun náà kì í ṣe ẹran rírọ̀ rárá, á bẹ̀rẹ̀ sí ní ro 1 plus 1. Ibo ni wàhálà yìí ti lè wá? Tó bá lọ mọ̀ pé mi ni, ah! Iná la fi sórí òrùlé sùn yẹn o. Ah! Ó máa léwu gan.
Pílà, ó normal kí ajá kó rí mọ́tò kó sá. Àmọ́ bó pẹ́ bóyá ẹran ògún òun ni ajá máa ṣe. Pílà, ẹ relax, ọwọ́ wa tó bá ọ̀kan là.
Àdùnní, torí ajá míì tó bá clever dáadáa, á bọ́mọ̀gùn lọ́wọ́, á bọ́mọ̀gùn lọ́wọ́ o. Tó bá dẹ̀ fi lè bọ́mọ̀gùn lọ́wọ́, ó ti bọ́ lọ́wọ́ ọkú nìyẹn o. Tó bá dẹ̀ yẹ́yìn padà, àwọn ọ̀tá ẹ̀ ló máa dojúkọ o. Ah! Wá.
Hello. Abúlé gbẹ́jẹ́ ní Thursday, mi ò lè ráyè. Ìgbà tí wọ́n máa jẹ́, màá get back sí yín.
Àdùnní, kí lẹ fẹ́ lọ ṣe lábúlé gbẹ́jẹ́? Abúlé tí wọ́n ti bí mi nìyẹn, ta lẹ fẹ́ lọ pa ń bẹ̀? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, ẹ jọ̀ọ́, abúlé tí mo ti jáde wá nìyẹn.
Pílà, come up this. Ẹ má ṣe gbọmọ kékeré náà. Yes.
Ah, bẹ́ẹ̀ bá ní kẹ́ ẹ sọ̀kò lọ́jà ńgbà mi, ó lè lọ bàrà lé. Tó bá lọ jẹ́ pé náà ìkọ́nà àwọn èèyàn mi ni, ó lè lọ léwu. Torí Ọlọ́run, ẹ ṣe sùúrù o.
Ẹ ti fáwọn olówó títí wa. Ẹ dẹ́ gba message yín. Go there.
Message wípé ọ̀kan láwọn kú. Ah! Mi lè wait láti ah no no no, mi àti no, I can't wait, I can't wait.
Tí kí ni fi ṣẹlẹ̀?
Ọ̀gá.
Jọjọjọjọjọ.
Onírànù.
Wà nínú. Ẹ ra sà. Ẹ kú jókòó sà.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí problem sà. Èmi náà ń wáṣẹ́ ni. Mi dẹ̀ ní máa ń tẹ̀ bá lè bá mi get iṣẹ́. Mo sà. Mo máa ń láì bẹ́ẹ̀ ṣe máa ń dress.
Iṣẹ́ tó ń ṣe gbé kọ́.
Ẹ wo, kábísẹ́nu kádákẹ́ máa lọ̀rọ̀ bíbá yìí.
Bó ni mo ti ṣe?
Mi ò mọ bẹ́ẹ̀ o, but tẹ́ fi múra báyìí, mo mọ̀ pé iléeṣẹ́ yín yẹn ó máa wà ókè gan.
Hello? Mommy. 40 minutes. 40. Hello, mommy. Hello? Mommy, hello? Oh my God.
Yes, sir.
Get out!
Wà lára tiẹ̀ náà, nonsense.
Ẹ Bọ̀dé, ẹ má worry, má. Ẹ ó máa dọ́dọ̀ ẹ láìpẹ́ sí kó bá gbé fún ẹ. Ní wọ́n máa tó bá ti dọ́dọ̀ ó máa pè ẹ́. Wọ́n kàn sí ready fún ṣùgbọ́n. Okay, ah, beautiful. Hold on, hold on. Ẹ máa pè wọ́n náà ló wọlé sí. Yeah, JB.
Baba, I need to talk to you.
No, má bá mi lọ síbì kan sí, má lọ bá mi rí Bọ̀dé. Wàá sáré gba nǹkan lọ́wọ́ ẹ̀. Wàá gbé padà bá mi báyìí.
Mo fẹ́ sọ kọ́kọ́ fún yín.
JB, àlọ́ fẹ́ bá Bọ̀dé kó gbà gbọ́n lọ́wọ́ ẹ̀.
I'm so sorry. I need to talk to you now, please. Mọ́mí ló pè mí sìn. Wọ́n ní pé tí mi ò bá dọ́dọ̀ àwọn in the next 40 minutes, wọ́n máa pa àwọn dànù. So kí lẹ mean, sir? Mi ò understand.
JB, ìwọ understand? Ìwọ understand? Kí ló ṣe ẹ́? So pẹ̀lú gbogbo experience ẹ nídìí iṣẹ́ yìí, adventures ẹ, gbogbo technical know-how ẹ nídìí iṣẹ́ yìí, oṣù wa ń gbọ̀n, ó ń gbọ̀n, wọ́n fún ẹ̀kọ́ threatening ẹ, wọ́n fún màmá ẹ̀ threatening ẹ, ó wá ń gbọ̀n, ó ń gbọ̀n, ó ń gbọ̀n. So ká ní pé mi ò sílé sìn, mi ì sílé. Wọ́n mú bóyá wọ́n mú relative bóyá ṣọ́ọ̀tì àbí bígì. So wàá filẹ̀ kó lọ sí police station, kó lọ sí wọn. So o fẹ́ kí fearless kó lọ síbẹ̀ yẹn àbí? Tó bá mú wọn náà lẹ́ẹ̀mẹ́sì, so fẹ́ kọ́ wá mú mi àbí? So fẹ́ kọ́ mú mi? That's what you want, àbí? Use your senses. Use your senses. Ìwọ náà ṣe kí n threaten me. You know the techniques. Ìwọ náà ṣe threaten me kọjá àìmọye ìgbà. JB ó ti pa so many people. Wọ́n ẹ̀kọ́ máa fi lè máa threaten me. I'm working on it. Eh? Kò sí kó tó máa ṣe màmá ẹ̀. Lọ bá Bọ̀dé fún mi kó máa wọ́n tí mi kò gbà lọ́wọ́ ẹ̀.
Okay, sir.
Kí ló ń ṣe JB? Ṣé wọ́n máa chicken out ni?
Mọ́mì, ṣé máa jẹ kọ́?
Mo jẹ́.
Ṣé kí n pògì fún yín báyìí?
Ṣé Ọlọ́run á wò ẹ́ fáwọn òbí ẹ̀? Ṣé
Àmín.
ṣé.
Mami. Ẹ wo, pẹ̀lú bí mo ti Ṣe ń gbóhùn yín lórí fóònù yẹn, ẹ jẹ́ ká máa lọ sí hospital. Ó yá, dìde.
Lọ, wọ́n ti lọ bá mi ṣe àgbo, jẹ́ kí n máa gbóná.
Àgbo wo lẹ̀ ń sọ̀rọ̀ pa ẹsẹ̀? Mò ń sọ̀rọ̀ hospital, ẹ̀ ń sọ̀rọ̀ àgbo. Màmí, ẹ dìde, ẹ jẹ́ ká máa lọ.
Ó Jíbọ́lá, fi mí lẹ̀ jàre. Ó fi mí lẹ̀. Jíbọ́lá, ó ń jìnnà sí mi jù, kódà ó ń jìnnà sí mi jù.
Ẹ má bínú, èmi fúnra mi mọ̀ bẹ́ẹ̀. Mo lè sọ fún yín pé iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ yìí ni. Kódà gan tí ò bá jẹ́ ìfẹ́ tí mo ní sí yín tó pọ̀ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́, kò yẹ kí n fi àwọn tí a jọ ń ṣiṣẹ́ lẹ̀ lọ́wọ́ ìbọn wọn tí ẹ mọ̀ pé mo kú lẹ́yìn àwọn gan. So màmí, ẹ fi yẹn lẹ̀, màá ṣàtúnṣe sí gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká máa lọ sí hospital, please, ẹ jọ̀ọ́. Ẹ rọra dìde. Àpò ẹ ṣe gan. Ẹ ṣe, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ rọra dìde, ẹ pẹ̀lẹ́. Bàtà wọn kọ́, bàtà wọn kọ́, bá mi wá bàtà wọn wá. Ẹ pẹ̀lẹ́.
Mr. Jibola, situation mommy, ó serious there. Ẹ má jẹ́ n tàn yín, mommy wà hypertensive. And as a matter of fact, I think this is the time she needs you the most. Sherry, kọ́lọ̀ má jẹ́ ká rí kò ṣe dáadáa. Time yìí, wọn ò gbọ́dọ̀ rí nǹkan ariwo or nǹkan tó máa já wọn láyà or ṣe understand nǹkan tí wọ́n sọ. Ẹ jọ̀ọ́, ẹ máa need àti ní time fún wọn gan. Ṣé ti gbọ́?
Oh, doctor, thank you. Èmi àti yín ti mọ́ra máa pé bí ẹ̀ẹ̀mejì mẹ́ta báyìí ń sìn. Èmi fẹ́ sọ kankan.
Okay.
Ní ìgbọ̀rọ̀ tán, èmi ìlera yìí tó bí ẹ ṣe ń sọ ẹ. But mo love mọ́mí mi gan-an. Ó ní àwọn nǹkan kan tí wọ́n ti ṣe fún mi tó jẹ́ pé kò síbikíbi tí mo lè wà àbí nǹkan tí mo lè máa ṣe tí mo lè gbàgbé ìyá yẹn. Ẹ jọ̀ọ́, ṣé mo lè fún ẹ̀yin lówó kẹ́kọ̀ọ́ máa bá mi take care wọn? Ẹ understand, tó jẹ́ pé ẹ̀yin lè máa bá mi take care wọn dáadáa bí mi ṣe lè ṣe.
No. For now, kò sí nǹkan tí mo lè ṣe ju pé mo máa prescribe àwọn oògùn kọ̀ọ̀kan fún yín tí mo dẹ̀ mọ̀ pé tí wọ́n bá ń lò regularly, wọ́n máa wà okay.
Doctor, woman yẹn ti bímọ.
Yeah. Wow. Oh, congratulations to her. Ta ló wá wà pẹ̀lú ẹ?
Ah, Dr. Yemi ló wà pẹ̀lú wọn.
Okay, that's good. That's good. That's good.
Ẹ dẹ̀ pé wọn mọ sá o, Ọlọ́run á wọ, Ọlọ́run á dá sí àkún wa o. Ọmọ yẹn ló máa jẹ́ o lọ́la Fatia. Ẹ dẹ̀ kó rere náà sá.
Lọ́lá Fatia. Ẹ jọ̀ọ́, ta ló bímọ?
Ah, mo rò pé èèyàn yìí ni woman yẹn nítorí mo rí ní wọ́ọ̀dù ọlẹ́kan. Ọlọ́run á wò, Ọlọ́run á dá sí. Ọlọ́run ò ní kà máa ọmọ ọ̀rọ̀ lé ayé. Ẹ kú ìwọ ọmọ.
Bukky, o ṣe padà sí post ẹ.
Ok, ẹ pẹ̀lẹ́ sá.
Kí ló ṣe?
Ẹ má worry nípa ẹ̀.
Nọ́ọ̀sì náà níbí.
Ẹ gbàgbé nǹkan yẹn sá. Ẹ lè lọ yọjú sí mọ́mì. Èmi náà fẹ́ yọjú sí mọ́mà tó ní ó ṣẹ̀bímọ yẹn. Òkè tó lọ ṣá máa prescribe àwọn oògùn yẹn fún yín.
Thank you, doctor. I trust you.
You're welcome, sir.
Ṣẹ́gbọ́, ẹ máa jẹ́ kó pẹ́. Ṣẹ́gbọ́.
Sí wàhálà, sir.
Thank you.
You're welcome.
Nǹkan tí chairman ní kí n gbé fún ẹ ni. Ah, kí ló ṣe ẹ́? Ojú ẹ̀ tí mò ń wo yóò wà òkè, kí ló ń ṣẹlẹ̀?
Kò sí o.
Ah, dá mi lóhùn, kí ló ń ṣẹlẹ̀?
Wọ́n ti arrest mọ́mi.
Nígbà wo ni?
Wọ́n ti arrest wọn látàná.
Station náà wà sí. Báwo náà ṣe mọ mọ́mí ẹ̀?
Ó yà mí lẹ́nu.
That's serious. Ìyẹn ò tó nǹkan tó ń bọ́dà lé lórí. When I get to the office, màá make sure pé mo make àwọn calls kọ̀ọ̀kan láti mọ station tó ń gbé wọn lọ and we'll settle that.
Thank you.
Ẹ má bínú, mi mọ nọ́mbà yìí o. Ọ̀kan làwọn. Ah!
Àdàbà ẹ̀ ń pògèdè bí ẹ ń pẹ́ ẹyẹlé ò gbọ́. Ẹyẹlé gbọ́ o. Ẹyẹlé mi gbọ́, ó ń pretend ni. Akin, you are a very, very stupid man.
Pé kí ni?
Ṣé o mọ̀ pé tí ológbò bá gòkè àjà, ojú àtólé àtòkò?
No, no, kò rí bẹ́ẹ̀ o. Kò rí bẹ́ẹ̀, ọ̀kan làwọn. No, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Ṣé láìpẹ́ láì jìnnà, èmi bá mi ṣe ọ̀kan láwọn ọmọ Àkànjí, mo ń bọ̀ abẹ́ lálejò, mo ní nǹkan tí fẹ́ fún ẹ.
Hello, hello.
Akin, Akin. Àwọn bí ẹ̀dá kò má kọ́ ọ̀tẹ̀ tẹ́lẹ̀. Ṣọ́tì,
Boss.
ọmọ nọ́mbà 19 Adeola Street, àdúgbò Alárùn.
Ẹ mo mọ Alárùn, but mi ò mọ number 19 Adeola Street.
You're very stupid. Ṣé nǹkan tó kò fi dá mi lóhùn dàbí pé màá wá àdúgbò yẹn kàn?
Ok, mo máa wá number 19 Adeola Street, Alárùn.
Wàá ṣe kí ni?
Mo máa get bẹ́ẹ̀ sir.
Good. Ó lé nǹkan tí mo fẹ́ kí o bẹ̀rẹ̀ sí ní máa tail láti sìn lọ. Nọ́mbà 19 yẹn, ẹni tó mọ̀ ni. Mo fẹ́ kó keep 24 hours surveillance lórí ẹ̀. Má jẹ́ kó kúrò ní agbègbè ara rẹ̀ pé kó òórí fún ìṣẹ́jú kan máa kó ṣẹlẹ̀. O ti gbọ́?
Okay, boss. Okay, boss.
Má lose sight rárá. Okay?
Yes, boss.
Where's the phone?
Hello? Hello, Àdùnní. Yes, hello, Àdùnní. Mo wí o, mo wí fún yín. Mo sọ fún yín, mo sọ fún yín o. Ẹ ti dá wàhálà lẹ̀ gidi, wàhálà gidi lẹ ti dá lẹ̀ yìí. Mo sọ fún yín pé tájá bá clever, ó lè perfect kó bọ́ lọ́wọ́ ọkú. Ẹ ẹ̀ẹ́dẹ̀ gbà sí mi lẹ́nu. Ọ̀kan làwọn ti pè mí sí. Oh, yes, ó ti mọ̀, ó ti mọ̀, ó ti mọ̀. Ẹ ti fọ̀rọ̀ ìfalẹ̀ ju ọ́, ẹ ti fi falẹ̀. Ah, má ní kí n ní sùúrù. Ah, má ní kí n ní sùúrù. Please. Ah, ikú là sọ̀rọ̀ èyí náà. No, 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 no. Mi, no, ah, sùúrù. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. It's okay.
Daddy, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan.
Ẹ ṣàlàyé fún mi, kí ló ṣẹlẹ̀?
Mo ní kò sí nǹkan kan. Ah! Go, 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 go.
All right, Daddy.
Máa lọ tiẹ̀. Ah! Ọ̀kan láwọn. Ọ̀kan láwọn.
JB ńkọ́?
Ó sáré jáde sir.
Ó jáde. Láti bí wákàtí mélòó sí?
Látàárọ̀ ni sir.
Kò dẹ̀ sọ fún mi.
Mo wà surprise sir.
Let's go.
Mi lékè gbà 40,000 ló wà mẹ́yìn àti owó handout àti owó tó lọ need kò sì fi manage ẹ̀ now for now. O ti gbọ́? Àmọ́ ṣọ̀rẹ́, ǹjẹ́ o mọ̀dí tó fi jẹ́ pé ogun tó ń béèrè pátá ni mò ń fún ẹ? Ó ní pé mi ò fẹ́ kó o kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ẹgbẹ́kẹ́gbẹ́ ó ń bà wá rere jẹ́ ni. Mi ò dẹ̀ fẹ́ kí o ya ọmọ onípàlẹ̀, ọmọ ìsọlẹ́nu, torí pé à á béèrè lọ́wọ́ ẹ pé inú ilé wo ló ti bá, inú ilé wo ló ti kó, èèyàn wo lórí inú ilé ẹ̀ tó ń wàkiwà. Tìtorí náà jọ́ má sọ mí lórúkọ tí ìyá àti bàbá ò sọ mí. O ti gbọ́? Jẹ́jẹ́ ni kó máa ṣe o. Ok.
I will see you next week, sir.
Next week?
Bẹ́ẹ̀ni, sir.
Ah ah, pè mí tó bá máa wálé, máa jẹ́ kó mọ̀. O ti gbọ́?
All right, sir.
Láyọ̀.
All right, sir. Ó dàbọ̀, sir.
Ó dàbọ̀.
All right, sir. Ó dàbọ̀, sir.
Ṣe jẹ́jẹ́ o.
Yes, sir.
Ẹgbẹ́ burúkú ń bà wá rere jẹ́ ni o. O ti gbọ́? Láyọ̀ o. Ìtọ́mọ ẹ kó lè fún ẹ nísìnyí. Ah! Ah! Ọ̀kan láwọn, kí ni túmọ̀ orú eléyìí? Ó ṣe máa já wọnú ilé mi láì sọ fún mi pọ̀ ń bọ̀? Àti pé pàápàá, ṣé tí àwọn bá fẹ́ wọlé èèyàn kò ní tọrọ excuse ni? Ah, ó kàn máa gbá mi lójú láì ṣe pé ó béèrè ojú lọ́wọ́ mi. Irú ìtumọ̀ kí ni ìtumọ̀ eléyìí? Ah, kí ló ń fẹ́ gan pàápàá? Kí ló ṣẹlẹ̀? Ah, kí ló dé? Kò sí problem. Ah, ah, mi like irú nǹkan báyìí náà.
Drop that phone.
What? That's an insult. Irú rubbish wo leléyìí náà? Ah, okay.
Drop that phone.
Ọ̀kọ́là, wọ́n ọmọ ẹgbẹ́ rẹ̀ yìí láti máa sọ fún mi pé kí n drop phone nínú ilé mi. Ọmọ tí ò tó last born mi. It's an insult. Ó jẹ́ wò ó, ó wò náà. Ah, ó bàjẹ́ o, ó bàjẹ́ gan ni, ó bàjẹ́.
Akin.
Yes. Ah, insult náà tún ni. Insult ni nínú ilé mi láti sọ fún mi pé kí n jókòó. Ìwé mi mo máa sọ fún ẹ pé kó jókòó, kì í ṣe wọn ló máa sọ fún mi pé kí n jókòó. Ṣo fẹ́ kí n jókòó níyẹn o? Kò le tó gbogbo ilé ìkáyè ṣe máa no problem. Kò yẹ kó le tó yẹn. Jọ bá mi gbébọn yẹn lọlẹ̀.
Má bínú bọ́mọ ẹ ṣe báyìí sọ̀rọ̀ jẹ́rẹ̀. Ó rude gan.
Ah, wọn náà rí bẹ́ẹ̀. Ah, tí nǹkan bá wà láàrin èmi àti ẹ̀, wọ́n kéré jù láti máa dá sí i. Wọ́n wẹ́ wọ́n wẹ́ wọn tí ìbí wọn gbà tá a ti mọ́ra. Bí mo wá ṣe dijú mi tí mo di ojú mi, ojú tí mo di kí n tó là ìta ẹ̀yin méjèèjì ìta.
Stupid. You're very, very stupid. Mo jókòó síwájú ẹ̀. Òun sọ fún àwọn ọmọ kan jáde. You are mad. Orí ò pé.
Ṣé mi ò tó bá wọn?
Shut up!
Ok, kò yẹ kó lè tó yìí, ọ̀kan làwọn ọ̀rẹ́ ṣáà ni wá.
Òun rí mi fín náà.
Nínú ilé mi.
Ní kó má bínú.
Ah, kò dáa.
Akin.
Ẹ ok, wọ́n ní ká ẹ má bínú o, ẹ má bínú.
Ẹ má bínú jẹ́.
Ok.
Yeah, sórí Akin.
Yeah.
Rárá pé o stupid ni ohun tó ṣe tó rán àwọn èèyàn sí mi kọ́ máa lépa. Ṣé nítorí owó tá a jọ ṣe díìlẹ̀ àbí? Ṣé o rò pé tó bá pa mí wàá rówó yẹn gbà ni? Ọ̀ oh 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 o rò pé tó bá pa mí wàá lè ní status wípé ìwọ ló pa ọ̀kan láwọn àbí láàrin àwọn tó kù wa.
Ọ̀kan láwọn kì í ṣe bọ́rọ̀ ṣe rí nìyẹn. Ah, ohun tó ṣe náà ò dáa. Mo gbé business wá bẹ́ẹ̀, ó yẹ kó fún mi ṣé àmì ọ̀tọ̀ ní tó fún mi. Mo dẹ̀ ń pè ẹ́, fún mi lówó, fún mi lówó, fún mi lówó, o ò ready àti fún mi lówó mọ́. Mo dẹ̀ rò pé ah, ọ̀nà tèmi náà bá mọ̀ ní kí n fi gba owó yẹn. Kì í ṣe pé àtipẹ́ ni mo ní kàn ṣe, mo threaten ni, threaten ni. Mo mọ̀ pé tí n bá threaten ẹ, bó ṣe máa wá náà ni bẹ́ẹ̀ mi nǹkan expect kó máa gbébọn dání tó bá máa ṣògẹ́t. But ibi táwọn dé dúró yìí, anything tó bá ti jẹ mọ́ bọ́n mi ò kí n ṣe rí ẹ̀ rárá rárá. Ó mọ̀ ọpọlọ orí lèmi ń lò lásán. Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀.
Sọ pé mo sọ fún yín Akin ló rán ṣe é bó ti jẹ́ wọ́n sì pọ̀ ló rán.
pé Ẹ inú fún threatening ni, jẹ́ ká gbàgbé ẹ̀, ká mọ̀ jẹ́ ká máa bọ̀ rẹ̀ wá lọ. Ìmí máa tún tó dáa pọ̀ láì.
Yes, mi máa dáa pọ̀. Bọ̀ sórí mo like ọ̀rọ̀ àwọn bàbá wa gan. Àwọn bàbá wa wọ́n ní làákàyè gan. Yes, èyí tí máa ń like lọ́rọ̀ wọn jù ní mo fẹ́ sọ́n sí. Wọ́n ní ẹni tó bá yára òun lògùn máa ń gbè, àbẹ́ẹ̀kọ́?
Yes, ẹ bet Kí ni tó bá lọ pẹ̀lú tó ń ṣẹlẹ̀ láàrin wa bí a ti yanjú ọ̀rọ̀ owó, ká gbàgbé yẹn síbẹ̀.
Àwọn arípọ̀jọpọ̀ ṣe stupid náà ló fi mọ̀ pé mo ti ká ẹ mọ́ sìn. Èmi ti yára ni. Yes.
Ẹ má bínú, má bínú jọ, ọ̀rẹ́ mi.
Akin, mo mọ̀ dáadáa, mọ̀ pé bọ̀n lè rán náà.
Ẹ ìbọn ràn mí, mi ìnáyẹta, ìbọn lè ràn mí o. Tó o bá rí tí mo halẹ̀ ń bì kọ́, ẹnu lásán mò ń jẹ o. Mi ìná ògùn bọ́, mi ìná ògùn gbígbẹ́ o. Jọ jọ, torí Ọlọ́run, jọ.
Ṣo ti gbàgbé kó sọ fún mi pé òun lọ́dọ̀ bàbá Alákọ̀ 2 years ago?
Yes, mo rántí. Lílọbẹ̀ tí mo lọbẹ̀ kó lè dáa náà, kí nǹkan lè bọ̀ sókè ni mo bá lọ bẹ́ẹ̀. Nígbà tí mo débẹ̀ tí wọ́n sọ pé torí ayé káyé má mú wa máa sí gbẹ́rẹ́ kan 210 sáà ní orí báyìí dé ìsàlẹ̀, èmi ti sápò ń bẹ́. Gbogbo èyí tó dẹ̀ kù, mo believe pé ọpọlọ mi máa yanjú ẹ̀. Mi ò wọ́ torí anything tó ní ṣe pẹ̀lú àdá, ọ̀bẹ, ìbọn, mi nǹkan tí ẹ̀ ṣoògùn ẹ̀ kù fún.
Wọ́n sọ pé ìnáwó pé Akin ò ní nǹkan tó ń já ìta kò lẹ́yìn tó. Let's go, guys.
Ọkọ là má fi bàbá mi ṣe.
Oníkú sípò ìkà, olóore oníkú sípò ìkà. Bógún bá jẹ lọ, ọ̀pọ̀ àjẹbọ̀. Ohun gbogbo ló lérè, ohun gbogbo ló lẹ́san tiẹ̀. Rere ò ní gbé, ìkà kò ní gbé. Ohun gbogbo la ó kéré tó bá yá.
Kò lọ.
Kò lọ àbí?
Kò lọ.
Nǹkan tí ojú yín bá rí, ẹ fi ara mọ́.
Kí lójú mi fẹ́ rí? Kí lójú mi fẹ́ rí ọ̀la?
Àwọn lélẹ̀.
Àwọn ọ̀rẹ́ daddy ni wọ́n, ọ̀rẹ́ daddy ni wọ́n.
What's all this?
School ni mo ń lọ láàárọ̀, school ni mo ń lọ. So àwọn ọkùnrin mẹ́ta kan mo pàdé lọ́nà. So ìgbà tí mi ìrójú wọn rí, ọkàn mi ò true sí wọn, so mo wá hang around lára ni. So gbogbo nǹkan tí wọ́n sọ pé wọ́n ta ni mo gbọ́. Àbálò àbábọ̀ ẹ̀kọ́ sí mo rí lélẹ̀.
Fuck up.
Ọlọ́pàá, ẹ ti pẹ́ jù, ẹ ti pẹ́ jù.
Keep quiet, my friend. Adunni, níbọ̀.
Who are you?
Ìwọ ní guts láti máa béèrè pé ta ni èmi, àbí? Ó ti lé ní ọdún kan tí a ti ń lé ẹ káàkiri. Yes. Ǹjẹ́ o rántí ẹni tí o pa sí Pileko Hotel? O rántí? Okay, good. So o tún ti wá pa ẹlòmíì sí ibàyìí.
Rárá, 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 àwọn kọ́ lọ́pàá wọn, daddy mi ni. Àwọn ọkùnrin mẹ́ta kan báyìí.
Come on, keep quiet, my friend. Good. Mi ò ní kankan láti bá yín sọ. Ìwọ àti àwọn ará ẹ̀ tẹ́jọ́ dúró yìí, ẹ máa move nísìn. Okay, good. Talile.
Gate máa wà ní, gate máa wà ní.
Come on, stand up, my friend. Stand up.
Drop your hand.
Get down, my friend. You are mad. Oya, oya. Ẹ tó tẹ̀lé ẹ, my friend.
Move out.
Move, my friend. Get down.
Kí ló ṣẹlẹ̀ sá?
No, no, just calm down. O ti gbọ́? Ọlọ́pàá ti wà ní gbogbo sọ̀rọ̀ nílé. O ti gbọ́? Má worry.
Ah, mo ti jáde sí o. Mo tó máa ṣẹlẹ̀ ẹ̀ lẹ́sà tó bọ̀. Máa pè dáadáa. JB, níbo ló gba alájọjọ rẹ̀? Ó ti ń wà. Ó kàn lọ tí ẹ wọ̀nyí wò, tí ẹ pé mi ò ṣe kankan. Owó tó ṣe iná dẹ̀ dùn ṣá. Ẹ̀ kí ló kàn waste money? Kí ló ṣe fún ọ? Ẹ́ ò ní ìdẹ̀ náà.
Mọ́mí ti kú sí police station.
So, màmá ẹ kú sí police station. So, ìyẹn ló yẹ kó wá waste life àwọn ọmọ ọlọ́mọ. Ṣáà wọn pa màmá ẹ ni? Ẹni tó pa màmá ẹ ò ṣe lọ bá kó lọ waste life ẹ, kó lọ waste ẹ dàda àti family ẹ. Yes! Màmá tèmi ti kú 20 years ago, bòye ló pa màmá mi. So what are you saying? Ó nílò gbélé náà. Àìjọ dájú ni, ó ti pààyàn rí so many times, ẹ̀jẹ̀ wà lọ́rùn wọn náà náà. So kí ló ṣe ẹ́?
You're wicked.
Àìjọ wicked. Àìjọ wicked. Mo ṣe wicked, mo ṣe wicked. Nonsense. I don't want to see me now. Eh? Chibi, èmi ló ń nà wọ́n sí. You're very stupid. Orí ò pé. Jerry! Jerry!
Drop your gun. Gbogbo building làwọn ọlọ́pàá ti surround. Má try anything for me. I will repeat it. Drop that gun.
Pẹ̀lú gbogbo tó wà níwájú mi tí mò ń wò yìí, tí wọ́n sọ pé ó sọ yìí, irọ́ ló ṣe ń pa. Ohun tí mo fẹ́ rí mi ò tí ì rí, ohun tí mo fẹ́ gbọ́ mi ò dẹ̀ tí ì gbọ́. Kí ló wà láàárín ìwọ àti àwọn ènìyàn tó pa ẹ́? Kí ni iṣẹ́ tó dà yín pọ̀ gangan gan? Wò mí, last opportunity ló ní láti save life ara ẹ̀. Tó o lo 10 years nílé ayé, ìrora ló máa fi kú. Má bẹ̀rẹ̀ sí gé ẹran rẹ̀ díẹ̀ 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 tó máa fi kú. Ó pè é kó o jẹ́wọ́, kó o sọ fact of the matter.
Ẹ̀rọ daddy, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, ẹ̀yin náà lè tọ́ wa dàgbà, and iṣẹ́ tí wọ́n gbélé mi lọ́wọ́ mi kàn lè ṣe anyhow. And gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí láti kékeré pé I do make investigation lórí any contract tó bá wá sí ọ́fíìsì wa níbí. And from gbogbo nǹkan tí mo rí nínú file tán submit, mo lọ ṣe investigation mi dáradára. Mo dẹ̀ find out pé most of the things tí engineer Ṣọ̀sán tán kọ sínú file náà kò rí o, daddy, especially iléeṣẹ́ CDA tán sọ pé àwọn làwọn kọ́, àwọn kan náà kọ́, daddy. Ẹ dẹ̀ sọ fún mi, daddy, pé wọ́n ṣẹ̀ṣẹ̀ dé, kò tí ì ju bóyá 5 years ago lọ.
Bẹ́ẹ̀ni.
But daddy, ṣe mọ̀ pé company tí engineer Ṣọ̀sán sọ pé àwọn kọ́, ó ti wà in existence for about 10 years now? So báwo nìyẹn ṣe máa bó ṣe relate, daddy?
Mr. King, don't worry, I just can handle it. Yeah, ẹ ṣé gan ni. Ṣe inú mi dùn pé you're very very intelligent. And ká ní pé a nírú àwọn èèyàn bíi tiyín ní pastors wa tán head ẹ̀ ní Nàìjíríà yìí, ìlú yìí á ti gbèrú gan. Àní síbi tá a wà yìí.
Àti develop Dubai lọ.
Bẹ́ẹ̀ni. But ẹ yẹ kí n ṣàlàyé nǹkan tó yẹ yín fún yín. Nígbà tí mo wà nílùú òyìnbó, mo ní set up iléeṣẹ́ yẹn. Gbà tí máa set up, mo mọ̀ pé yes, owó ló ń bọ̀ yìí. Because I have good vision gbà yẹn. Mo mọ̀ pé ah, owó tó ń bọ̀ yìí, ibi tí mo ti wá, mo láti take into cognizance. Ìtumọ̀ ni wípé tí èèyàn bá kàn dé já lówó bẹ̀ yẹn, particularly ibi táwa ti wá, àwọn tí ò mọ bó ṣe lówó ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí máa soríṣiríṣi. Wọ́n lè máa bẹ̀rẹ̀ sí máa tẹnu bọlẹ̀ bóyá ó ṣoògùn owó ni, ó ṣe kinní kan ṣẹ́ṣó ni. Wọ́n á bẹ̀rẹ̀ sí máa lọ fún àwọn EFCC lórúkọ Olúwa ẹ̀, torí pé kíni inú níbí ni kò kà ìmọ̀ wá wò. Ṣẹ́gẹ́ nǹkan tí mo sọ sí, mo yẹ fi àbúrò mi kó head iléeṣẹ́ yẹn fẹ́ mi, kémi sit at back. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Èmi ni mo ní bàbá mo ní kó head.
Ó máa happen bẹ́ẹ̀. Alright, so tí máa lè summarize bí nǹkan tẹ́ sọ, while you were back into the state, àbúrò yín ló bá yín execute project.
Exactly, gbogbo àwọn project àti ṣe.
That's good. But daddy, ṣe fẹ́ gbọ́ òtítọ́ ọ̀rọ̀? Ṣẹ́yìn mọ̀ pé company tẹ́ ń sọ yìí ti wà in existence for the past 10 years? And as a matter of fact, ẹni tá a sọ pé ó ní company yìí is over 60 years. Ẹ sọ fún mi, how old are you? Even you, how old are you? Ẹ sọ fún mi. Ẹ wo daddy, ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀. Ṣé mọ̀ pé láti kékeré lẹ ti mọ̀ mí? Àtèmi àtàwọn àbúrò mi.
Mi ò dẹ̀ lè lajúlẹ̀ kẹ́ni kọ́kọ́ wà kó wá bayé mi jẹ́. Ẹni tó fi mí sí in charge iṣẹ́ yìí, ó trust mi ni. Èyìnbó là ń sọ ìdádì. Kéyìnbó tó fi èèyàn dúdú sí in charge company, ó yẹ kẹ́ mọ̀ what it takes, daddy. 350 million, daddy, là ń sọ pa yìí. Mi ò lè gbà for someone to come from nowhere and just spoil my reputation. Daddy, I cannot take that.
Ó mọ̀ tó.
Mr. Akin, ẹ má worry. Nǹkan tí òye wọn máa jẹ́ kó yé wọn. Ṣẹ́gẹ́dì sí whatever mixed up tó bá wà ń bẹ̀ máa yanjú ẹ̀. Ìyẹn jókòó ni. Ṣe rí àwa electric culture tẹ́ fẹ́ ṣe, àwa la máa ṣe. So àwa lẹ máa gbé fún. Ṣé mi yẹn sìn? Ẹ lè gbé fún any other person. Àwa lẹ máa gbé fún.
Okay. Ilé-iṣẹ́ yín lè ní ká gbé fún.
Yes.
Wọ́n lè ṣe, ó máa ṣe.
Wọ́n máa ṣe.
Ó máa ṣe.
Ẹ kò sí problem. Since tí wọ́n ti sọ pé àwọn lè ṣe, tí ẹ̀yin náà dẹ̀ ti confirm pé wọ́n máa ṣe, kò sí problem. Tí yín ṣáà ní pé kẹ́ ṣiṣẹ́, tèmi ni pé kí n fowó sílẹ̀. Kò sí problem. Okay, kò sí problem. So ẹ kàn fún mi like 2 weeks. Mo máa pay up front so that ẹ máa lè fi bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn.
2 weeks.
Yeah, daddy.
Sígbà tá a wà yìí.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ kò ó sì dá.
Mr. Akin kò wá okay. Yes. Ẹ mọ̀ pé èmi ò kì í ṣe bẹ́ẹ̀. See, a ti agree nsìn báwo la máa ṣe, ó ti gbà. So owó yẹn láti wá in 3 days time. Kò sanwó yẹn fáwa káwa bẹ̀rẹ̀ iṣẹ́ ni. Ọjọ́ 3 péré.
3 days.
Yes.
That's a day after tomorrow. Pẹ̀lú èmi ó jẹ́ ọjọ́ 3. Ọjọ́ kẹta yẹn ló máa better fún mi láti ṣe, or better still, bóyá ọ̀la.
Good.
Ẹ kàn lè wá fún check anyway.
Ọlọ́run àpọ̀nlé.
Daddy, kò yẹn ṣe problem.
Ojú òní tiẹ̀ ipe okun mi lé ó gbà sí mi lẹ́nu, ò ní kábàámọ̀.
Ìyẹn o, daddy, iṣẹ́ tèmi lè ṣe so that ẹni tó fi mí sí in charge iṣẹ́ kó má bàa wà disappointed. And mo believe pé tèmi bá ti fún yín iṣẹ́, I mean, tí má ti gbowó fún yín, mi ò ní problem on my own side.
At all.
Kéyìnbó mi dẹ̀ dé kẹ̀dẹ̀ fa àwọn nǹkan tẹ́ ti ṣe hàn, ìyẹn ò ṣe problem. But daddy, on your account, but mo believe kó máa deliver.
Oh, thank you, gentlemen. Thank you so much.
Welcome, sir.
Ẹ̀gbọ́n ọ̀gá ẹ̀dá.
Ẹ kú jẹ́ mẹ́rin.
Ọ̀gá ọ́fíìsì.
Ẹ calm down, sir. Ẹ ní sùúrù, sir.
Wèrè ṣe bọ́ọ̀lù mi. Èmi ló ń bá sọ̀rọ̀ kí ní sùúrù. Sọ́gbà ọ́fíìsì.
Wọ́n wà lọ́fíìsì, sir.
Kúrò lọ́nà fún mi jèrè. Akin.
Ọ̀kọ́là, kí ni irú eléyìí? Irú rubbish wo ni?
I don't just know.
Ó ṣe lè jábọ̀ ní ọ́fíìsì mi? Ṣé mo lè jábọ̀ ní ọ́fíìsì ẹ̀ bẹ́ẹ̀ ni?
Ọ́fíìsì ẹ̀dá.
Lórí ọkàn mi.
Akin, ọ́fíìsì ẹ̀dá. Lọ, kí ló fún ẹ ní right? Kí ló fún ẹ ní ìgboyà tó wá pè mí lórí orí fóònù tó ń pariwo lé mi lórí lórí èlò?
Ọ̀kànlá, dúró, ṣé n tí mo ṣe, ṣé mo wrong ni? Mo gbé iṣẹ́ wá fún ẹ, ₦350 million. Ó wá fún mi ₦10 million nú ẹ, ₦10 million. Brother mi, ìwọ náà wò, 10 million nínú 350. Ah, ok, má ò rí 10 million yẹn, mi ò lè Mi ò lè gbà.
Pariwo lé mi lórí. Àbí Akin?
Mi ò pariwo lé ẹ lórí, mi ò lè gbà.
O kò ṣe é làgbẹ̀dẹ kọ́kọ́ ta. Ó ṣe dájú iṣẹ́ yẹn kó ọ̀rọ̀ ṣe fún ara ẹ̀ bó ṣe ṣe bẹ́ẹ̀.
Ọ̀kànlá, tó bá jẹ́ ẹ̀ ló fẹ́ sọ, mo mọ̀ pé o tó ṣe ni mo ṣe gbéṣẹ́ wá bẹ́ẹ̀. The fact pé o dẹ̀ ṣe yẹn ò mí pé kó wá rẹ́ mi pa, kó rẹ́ mi pa, kó rẹ́ mi ta, kó rẹ́ mi jẹ́. Ah, rubbish nìyẹn náà. Ah, mi lè gbà o.
Nǹkan tó yẹ màá yẹ kó yí ẹ.
Kí ni?
Gbà tí mò ń pọ́n ọ̀hán lábẹ́ ṣọmọ náà rí.
Yes, mo rí àmọ́ epo ọ̀gá, yes, o pa wọn la, anybody náà lè pa wọn la tó bá dirú business bẹ́ẹ̀.
O anybody lè pa wọn láàbí?
Yes.
Màá jẹ́ kó yí ẹ. Àwọn tí mo kọ́ láyẹn kó jẹ́ lèmi ló pa àwọn yẹn lánìí àti kú bàdé sáà. Àbí? Confirm. Jẹ́ kí n sọ fún ẹ, àwọn tí mo pọ́n lá màá ṣe ìtúlẹ̀ lórí. Màálù 21 ni màá pa. Àgbò 21. Ẹ̀mú ẹlẹ́dẹ̀ 21.
Ọ̀kan làwọn ó ti pọ̀ jù, ó pọ̀ jù, ó pọ̀.
Wọ́n lórí púpọ̀. Kò wá ṣe ẹnìkan lásán.
Ọ̀kan là, ọ̀kan là ló bẹ̀rù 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 Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run. Èmi á gbowó sí o, máa gbowó sí, máa gbowó sí.
Tí n bá ṣe ògbó ètò yẹn tán, tí mo pa ọgbọ́n àti máa pa yẹn, tí mo lùgbọ́n ọmọ ẹ̀tọ́ lóye, iye tó bá kù ní òtútù yẹn gẹ́gẹ́ bí small boy tó jẹ́ níṣẹ́ yẹn máa fún ẹ.
Èmi?
Bẹ́ẹ̀.
Bá sọ yẹn fún mi, mi ò, tó bá ti kéré mi ò ní gbà á. Tó bá mi ò ní gbà á.
Èmi ò náwó lójú.
Mi ò náwó jẹ lójú mi, mi ò ní gbà á. Mi ò ní gbà á. Mi ò ní gbà á jàre. Mi ò ní gbà o, èmi ò ní gbà o.
Rubbish wo ni? Ah, ṣé mo ṣe mọ̀jọ́mọdé ń di iṣẹ́ yìí ni, mọ̀jọ́mọdé ń di business yìí ni? Náà mi ò ní gbà o.
Yeah, mo wà ní restaurant wọn. Yes. Okay, all right.
Yes, boss.
All right, JB.
Boss. Àwọn ọmọ yìí ni. Number one, number two, number three, number four.
Okay. Mojú lọ sọ́jà.
Thank you, boss.
Yeah, you're all welcome.
Thank you.
Wọ́n ní ojú òní arẹwà kò má wò ó.
Sure.
You're all beautiful girls.
Thank you.
Yeah, but let me ask you a question. Number one, what's your name?
Susie is my name. Rose.
I'm Bacon.
Susie, Rose, Tinkle, Bacon. Beautiful names, yeah. Now, nínú Prado àti bicycle, èwo ló ń wù yín?
Prado.
Oh, Prado.
Sure.
Tó fi jẹ́ pé èmi náà láǹfààní láti yan nǹkan tí n bá fẹ́.
Sure.
Oh, good, good, nice one. Okay, 2 and 4, JB.
Okay, boss. Okay. You and you. Ẹ lọ dúró dè mí ní mọ́tò mo bọ́ sọ yẹn. Ẹ lọ dúró dè mí ní reception, màá bá yín bẹ́ẹ̀ sọ. Okay. You want him dead. 2M.
Yes. Idiot ẹ̀ ń pè mí, on threaten me. Ọlọ́run máa lọ sọ fún EFCC, òun máa lọ sọ fún commissioner, òun máa lọ sọ fún IG kó tó ṣẹlẹ̀. Ìyẹn mi. Ṣùgbọ́n tó bá rẹ ló ń rojọ́. Do your job. Do a neat job.
I'll get back to you soon, sir.
My God. Jọ, kí ni ẹ fẹ́ wá sọ country ìdànù? Kí lẹ sọ ìlú ìdànù, for goodness sake? Ha! Ẹ kàn ń pa èèyàn bí ẹni pa ẹran. Ẹ wá ń já ilé onílé, ẹ fi ń bo tì í lẹ́yìn. Káwọn èèyàn lè rí gẹ́gẹ́ bí èèyàn gidi. Nítorí àti lówó, nítorí àti jẹ́ ẹni ọlá, ẹ wá bẹ̀ sí pa àwọn ènìyàn káàkiri. Ẹ wá gbogbo nǹkan ẹ dàrú. Wò mí, kí ló dé tẹ́ ò ṣiṣẹ́ gidi láti jẹ́ èèyàn gidi? Kí ló dé ò design life yín ní ọ̀nà tó tọ́ láti jẹ́ èèyàn pàtàkì? Ẹ wá mú gbogbo ẹ, ẹ wá dàrú, ẹ wá mú gbogbo. Wò mí, jẹ́ kí n sọ tòótọ́ fún ẹ. Kí lè rí ẹ? Kàn sọ fún mi, kí ni èrè ẹ? 350 million àbí ìlànà ẹgbàá, mi ò mọ iye tẹ̀tí nọ́mbẹ̀, but the fact ni wípé àkáǹtì àwọn tó ti kú àtẹ̀yìn tẹ́ ẹ wà láàyè, ìjọba máa gbẹ́sẹ̀ lé. Kí wàá lè rí yín o pẹ̀lú gbogbo àwọn tẹ́ ti pa? Kí lè rè wípé ẹja lé onílé ẹ̀fìbò tì í lẹ́yìn? Sọ fún mi. Ìwọ náà dẹ̀ mọ̀, o kì í ṣọmọ kékeré. Ẹni tó bá pààyàn nílùú wa, kí ló fi máa ṣe fún? Òfin máa pa á dànù. Tàbí pé ìwọ fúnra rẹ lórí ìdúró bó ṣe wà yìí, òkú ni ẹ. Náà sọ fún mi, kí lè rí ẹ nígbà tó bá gbogbo ayé tẹ bàjẹ́? Kí lè rí ẹ? Detective Adeola, ẹ kú iṣẹ́ takuntakun.
Thank you, sir.
Ẹ kú ọmọ àfihàn ṣe. Wo àwọn èèyàn rèé, wọ́n ṣiṣẹ́ gidi láti gbé orílẹ̀-èdè bàbá wọn ga, ṣùgbọ́n ẹ̀yin choose láti ṣiṣẹ́ burúkú láti bọ́ orúkọ orílẹ̀-èdè yìí jẹ́. Àbí ọwọ́ ṣìkọ́ ọlọ́pàá àti tìjọba á ṣe ń ṣàkàṣàkà. Detective Abiola, sọ fún Inspector Abiola pé mo ní kó rí mi. Ṣé ti gbọ́? Take him away.
Okay, sir. Move.
Mi ò sọ pé mi ò ní lọ.
Better.
Ọ̀tá ọ̀tá ń lọ, àbọ̀.
Mi ò gbọ́.
DCO J.O. Andrew.
J.O. Andrew.
Yes. Ẹni kí DCO dúró wájú mi báyìí.
Andrew.
Kájọ sọ tí ò bá mọ̀ pa kọ́tà ṣe. Abíọ́lá tí wọ́n sọ fún wọn pé kó jẹ́ kó rí wọn. Where is Abíọ́lá? Ẹ jẹ́ kí Bíọ́lá wá dúró ń bì tí ò bá mọ̀ nípa nǹkan tí a ṣe.
My God.
Andrew àti Bíọ́lá, kí ni wọ́n wá sọ iṣẹ́ ìdá, for goodness sake? Kí ni wọ́n sọ iṣẹ́ ìdá? Kí ni wọ́n sọ orílẹ̀-èdè ìdá? Wọ́n kó ju DCO lọ, kódà kó jẹ́ AIG, no, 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 kódà kó tún jẹ́ IG, gbogbo yín pátápátá lọ́wọ́ òfin máa bà tó lè máa ṣe yín ṣàkàṣàkà. Ẹ tún bọ́ tẹ bá rò pé níbi kan tẹ fẹ́ sáà sí o bá àpòrọ̀ mọ́ DCO kó pòrọ̀ mọ́ IG, ìyẹn ò máa kẹ́mí, but gbogbo yín pátápátá ní ọwọ́ ìjọba ló máa bà pátápátá. Ìgbà ẹlẹ́ máa tó fi gbogbo nǹkan tẹ̀ ń ṣe, àwọn tó kù yín wọ́n á fi ṣàríkọ́gbọ́n. Ẹ̀ mọ̀ pé kò dáa kéèyàn máa já ilé onílé kó máa fi bo tiẹ̀ mọ́lẹ̀. My friend, take him away. DCO J.O. Andrew. Ha! Inspector Biola. DCO Andrew.
Jẹ lọ, ọ̀pọ̀ àjẹbọ̀, ohun gbogbo ló lérè, ohun gbogbo ló lẹ́san tiẹ̀, rere ò ní gbé, ìkà kò ní gbé, ohun gbogbo la ó kéré tó bá yá. Àní onínúure kì í kú sípò àṣebí. Àwọ̀ fẹ́lẹ́ bonú kò jẹ́ àmọ̀ pinnu jí kò tó. Kábíní nínú ìyá kan kò pé kó má ṣe ní níjàmbá. Rere kì í gbé, ìkà kì í gbé, ohun àbáṣe la ó fi gbà dandan. Olóore kò ní kú sípò ìkà. Olóore kò ní kú sípò ìkà. Bógún bá jẹ lọ, ọ̀pọ̀ àjẹbọ̀. Ohun gbogbo ló lérè, ohun gbogbo ló lẹ́san tiẹ̀. Rere ò ní gbé, ìkà kò ní gbé. Ohun gbogbo la ó kéré tó bá yá.